70,000 náírà kò tó ra nǹkan kan rárá àti rárá, àwọn kan pariwo. Lọ́jọ́bọ̀ ọ̀sẹ̀ tó kọjá yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà fẹnukò lórí owó oṣù tuntun èyí tí iye rẹ̀ jẹ́ 70,000 náírà fún àwọn òṣìṣẹ́. Èyí túmọ̀ sí pé àfikún ti bá iye owó oṣù àwọn òṣìṣẹ́ lásìkò yìí. Àfikún yìí wáyé lẹ́yìn tí ọ̀pọ̀ aáwọ̀ àti ìjà ti wáyé láàrin ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, orílẹ̀‐èdè Nàìjíríà ń kojú ọ̀wọ́ngógó tí ètò ọrọ̀ ajé sì mẹ́hẹ. Èyí ló mú ìbéèrè yìí wá pé ṣé owó oṣù òṣìṣẹ́ tuntun yìí lè tó ná rárá? BBC bá ọ̀pọ̀ àwọn òṣìṣẹ́ ìjọba sọ̀rọ̀ láti mọ èrò ọkàn wọn lórí ìgbésẹ̀ yìí. Òṣìṣẹ́ ìjọba tó bá BBC sọ̀rọ̀ nílùú Àbújá ṣàlàyé fún àwọn òṣìṣẹ́ ní òun tí òun ń gbé nílùú Àbújá ṣùgbọ́n tóun ń ṣiṣẹ́ ní Suleja, owó oṣù náà ó kéré fún òun láti ná. Ó ní fún àwọn mọ̀lẹ́bí kan tí bàbá wọn bí ọmọ tó pọ̀, báwo ni wọ́n ṣe fẹ́ ná owó yìí tówó yìí máa tó wọn ná rárá àti rárá? Mustapha Mohammed, òṣìṣẹ́ ìjọba nípínlẹ̀ Kano, sọ pé owó oṣù òṣìṣẹ́ tuntun kò tó nǹkan rárá o. Owó àpò ìrẹsì wọ́n ju owó oṣù òṣìṣẹ́ lọ. Ẹ jẹ́ kí n ní pé mo ra àpò ìrẹsì lóṣù yìí, kí ló máa kù lọ́wọ́ mi? Kí ni máa fi ra àwọn nǹkan míì tàbí wọkọ̀ lọ sí ibi iṣẹ́ mi? Bó tilẹ̀ jẹ́ pé awuyewuye ń wáyé pé olórí ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti TUC wọ́n ti gba rìbá lọ́wọ́ ìjọba àpapọ̀, èyí ló mú kí wọ́n gbà láti gba owó oṣù òṣìṣẹ́ tuntun èyí tí wọ́n fi jáde tí wọn kò sì lè sọ ohunkóhun. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.